Jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ̀ tó fàdíyẹ ìyàwó borí ìyálé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Bí baálé bá tiẹ̀ jẹ́ ká, èèwọ̀ nítorí ṣá o. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Àní k'Ọlọ́run gbà wá lọ́wọ́ alágbèédá alákòóbá. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ká má rìnà kàgbákò ibi, kórí wa má gbàbọ̀dé ibi. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Alára jẹ́ yín òkúkú mọ́dún, àbíṣú tàbí igi. Akínkanjú kankankan, ogun ní ń lọ. Àbùwàwà tẹ́rí yẹn, ọjà ní ná. Àkànní òbúkọ, bó bá tọ́ síbi kan, òórùn àgbálẹ̀ kan. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ̀ tó fàdíyẹ ìyàwó borí ìyálé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Bí baálé bá tiẹ̀ jẹ́ ká, èèwọ̀ nítorí ṣá o. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Àní k'Ọlọ́run gbà wá lọ́wọ́ alágbèédá alákòóbá. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ká má rìnà kàgbákò ibi, kórí wa má gbàbọ̀dé ibi. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Àjókòó òkùnkùn kò jẹ́ kẹ́ni jókòó jókòó jẹ́. Àìfi nǹkan pé nǹkan ṣóun ló ń bá nǹkan jẹ́. Àìmètèmèrò lọmọ ìyá méjì fi kú sóko ìgbẹ́fà. Àjìnfìn rọra jìnfìn máma tójú ilé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ̀ tó fàdíyẹ ìyàwó borí ìyálé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Bí baálé bá tiẹ̀ jẹ́ ká, èèwọ̀ nítorí ṣá o. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ̀ tó fàdíyẹ ìyàwó borí ìyálé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Bí baálé bá tiẹ̀ jẹ́ ká, èèwọ̀ nítorí ṣá o. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Àní k'Ọlọ́run gbà wá lọ́wọ́ alágbèédá alákòóbá. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ká má rìnà kàgbákò ibi, kórí wa má gbàbọ̀dé ibi. Ọpọlọ jìnfìn.
Well done, sir.
Hello, báwo ni?
Àwọn ẹjọ́ kí ni ká fún
Ó yà ẹ́ látàárọ̀. Fẹ́mi lọ tí Guinness jàre kò jẹ́ kí n mọ̀.
Ẹ̀yin kọ́ sà.
Ẹbí àkó fún mi lómi.
Ah, bọ́ sà, omi tá ní ẹ kò tutù, ó gbóná, ó lọ.
Ẹ má wọrí gba ẹ fóun lọ́tí mi ọmọ ní ti mọ ọkẹ.
Wo tiẹ̀ dúró jàre, kó fún ẹ lómi báwo? Kí ló ṣe ẹ́? Olómi òtútù, ó dẹ̀ gbà nǹkan mí. Wo máa lọ máa lọ lọ bẹ́ẹ̀ mọ́ tiwa. Ó ti yẹ bá mọ́ tiẹ̀ wá. Ó ṣe.
Ọ̀rọ̀ tí wọ́n ṣe lásìkò mọ̀ àjà yìí ọtí báwo.
Àjọ má bínú tó bá mọ tí kí wàá lọ fẹ́ ṣe. Ìlú ìbàlẹ̀ ọmọ ìyá wa.
Àbí kí ni ìṣe ẹlẹ́wọ̀n tó ń ṣàgó mọ́wọ́? Kí ló máa dùn mí nígbà pé àwọn wá síta àmọ́ tí mo ṣe fàájì pẹ̀lú nǹkan tó ń ṣe mí ló fọ náà. Kó tó wà tí inú mi mo tó wà òkè.
Bọ̀rẹ̀ ṣojú nǹkan tí mo mọ̀ yìí lọ ni. Ẹ ṣojú nǹkan tó sọ fún mi yìí lọ ni.
Ọ̀rẹ́, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Wàá ṣe kí ni, wàá ṣe mí, wàá gbójú ń bẹ̀. Ìwọ rèé o kú, dúpẹ́ fọlọ́run náà, dúpẹ́ fẹ́lẹ́ dàá rẹ̀ kò ṣì wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti go through same phase yẹn tó yẹ pé wọ́n survive ẹ̀. Ìwọ survive ẹ̀ náà. Gbọ́ tèmi o, wo bá a mọ́ tiwa, eré ló ń ṣe.
Wo ìgbà yìí, lóòótọ́ mo ní pé tèmi ló ń ṣe, mo dẹ̀ really appreciate ẹ̀ gan because tí wàá ṣẹlẹ̀ àti ẹ̀ náà ni tó di ipò tó ń wáyé pọ́sọ̀ tó worst jù lọ, but ọlá pé àjọ ń wà, bá mi sọ̀rọ̀, bá mi ṣeré, gbé mi jáde, ó jẹ́ kíkí ní máa kó lára mi díẹ̀ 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 díẹ̀. Ibi tí kìnìún ti bà mí, ó ṣe kíní gan, ó yìí tì mí gan, mi lè parọ́ fún ẹ, mi mọ́ bó ṣe ń feel.
Mo mọ̀ pé ó bá ẹ̀ bọ̀, kò bá tiẹ̀ jẹ́. Ó ti yẹ má wàá fi nǹkan tí ó bàjẹ́ bà nǹkan tí ó tí ì bàjẹ́ jẹ́. Ìrònú tó ń wò yìí, ó máa ń fa depression ni. Ah, kí ló ṣe ẹ́ náà? Má yẹ kí n máa rojọ́ ju ó ṣàmọ́ pọ́pọ́ rò ká gbọ̀n ẹ́. Ṣé o dẹ̀ rí ìrònú tó ń wò yẹn kò kájọ rárá rárá? Ó ti yẹ ọmọ ṣe jẹ́jẹ́, kò jáyẹ̀ jẹ́jẹ́ ẹ, ó yí ẹ náà. Ọmọ bọ̀bọ̀ ìdá kó fún wa lọ́nà rébù. Ah, kó tó máa ń sú mi pẹ̀lú ọ̀rọ̀ yín rèé o. Wàá mú ilé bó tiẹ̀ jẹ́ malt.
Pẹ̀lẹ́ o, ìyàwó ọ̀sìn, ẹ̀yin ìyàwó òní mi ni o.
Àmì o.
Èmi ò ní nǹkan tí fẹ́ fi ẹ́ ṣe o. Àwa à ní nǹkan tá fẹ́ fi ẹ́ ṣe. Ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ ọkọ ẹ̀ làwa fẹ́. Torí àmọ́ pọ́pọ́ ẹ lówó dáadáa, ó gbé dání. Kó fún wa lẹ́tọ̀ọ́ wa ló bá tán. Kò yẹ gbà. Tẹ nọ́mbà ọkọ ẹ̀ sílẹ̀. Má gbọ̀n, má gbọ̀n, obìnrin jọ ni wá, má gbọ̀n.
Èwo ni wèrè ó jẹ́ má ṣì nọ́mbà tẹ̀.
Ah, ìyẹn ló máa ìyẹn náà ní fẹ́ ṣì tẹ̀. Mélòó ni tó pọ̀ tó yìí?
11.
Mú kí níwájọ.
Hello?
Hello. Ṣé èyí ni Mr. Ọlátúnjí?
Yes, speaking.
Àwa jínigbé là ń sọ̀rọ̀.
Ẹ́.
Àwa la jíyàwó yín gbé.
Ìyàwó mi.
Gbẹ́nu sọ̀hún, kí ló ṣe tó ń pariwo? Ah, èwo ni kinní?
Níbo lẹ wà?
Wo, nǹkan tí ìfẹ́ sọ fún ẹ ni pé owó wà lọ́wọ́ ẹ̀. Fún wa ní owó tó bá fẹ́ rí ìyàwó ẹ̀ padà, ṣóyé. Tó bá fẹ́ wá rò pé bóyá o fẹ́ lọ máa pe àwọn èèyàn pé wọ́n gbéyàwó ẹ̀ àbúfẹ́ kọ ọlọ́pàá kan máa wá wa kiri, wọ́n ò lè rá wa o.
Ìníkọ́ ọlọ́pàá, ìníkọ́ ọlọ́pàá, ìníkọ́ ọlọ́pàá, má má má.
Tó bá rò pé o fẹ́ rí àwa mú, irọ́ ló pa o, ìwọ àti ìyàwó ẹ̀ lè máa rí ikú he. Fún àrídájú, hold on fún ìyàwó ẹ̀.
Hello, baby.
Ẹ ló díẹ̀. Báwo ló ṣe rí? Wọ́n ṣe kí wọ́n fún ẹ, kò sí wàhálà.
Please, whatsoever they need, please give it to them.
Hello baby, ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kówó wa, bíù lá fún ẹ yẹn, ìwọ fún àwa ní owó ló bá tán.
Má fún yín.
Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀run re ni o, ìyàwó ẹ lọ nìyẹn. Róṣì.
Ẹ sọ̀rọ̀ tẹ fẹ́ sọ. Bómi fẹ́ pèsè báyìí. Nọ́mbà tó fi pè mí kọ́ ìdí ẹ̀ ni. Bó la fẹ́ sá.
Ìbọn ti kú sí ju ìbọn ti kú sóko. Ìgbọ̀nwọ́ yìí ti kékeré yọ̀kẹ́. Abẹ́ orí, abẹ́ orí, ee, ae.
Ẹ ṣé o gbọ́ báyìí? Ọwọ́ ọkọ ẹ̀dẹ̀ ni gbogbo ìtókù wa tó wá ti kówó wá, wàá máa lọ. Bí ó bá kówó wá, ibi ló máa gbé.
Ẹ̀yin mọ́ sí mi, mo trust ọkọ mi, whatever you want, ó máa fún yín, mo trust ẹ.
Ṣé ò ya wèrè? Ta ni mọ́mì ẹ̀?
Wèrè màá lélẹ́yìí o, ìyá ẹ̀ wà láàárọ̀, àbí lẹ́yìn sí mi.
Ọmọ àṣẹ.
Ẹ ta mọ́mì ẹ̀? Mo jẹ mọ́mì ẹ̀.
Ó daṣọ dúdú bora, ènìyàn tó gọ sẹ́yìn kankan, ó ń tanra ẹ̀jẹ̀ ní. Ìbá máa mọ̀ ọ́ jẹ́, ìbá ti kú sí jù. Ẹni gan sẹ́yìn kankan, ó ń tanra ẹ̀jẹ̀ ní o. Ìgbọ̀nwọ́ yìí ti kékeré.
Hello ma. Mo ti wà ń bẹ̀.
Ẹ bí tẹ́lẹ̀ wá. Ó wà lọ́mì. Ó pé. Ó pé, àmì lè parọ́, ó pé. Mo ti gbé síbẹ̀. Mo ti gbé síbẹ̀. Ẹni kí n máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n lọ. Mo rò pé tí bá ti gbówó síbẹ̀ máa. Ok ma. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ìgbín ìbá máa mọ̀ jẹ́, ìbá ti kú sí jù. Ìbá ti kú sí jù, ìbá ti kú sóko. Ìgbọ̀nwọ́ yìí ti kékeré yọ̀kẹ́. Abẹ́ orí, abẹ́ orí, ee, ae. Àjẹbí tí aya sílé olóúnjẹ, alágbàro kì í yege.
Wùnmí.
Bí a bá ń
Wùnmí. Ah, Wùnmí. Ah, Olúwa ṣeun o. Olúwa ṣeun. Ah, Wùnmí, Wùnmí. Ṣé wọ́n ṣe kankan fún ẹ? Are you very sure? Jẹ́ tẹ̀ kú omi náà. Jẹ́ kú omi náà. Jọlọ, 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 jọlọ. Wọlé, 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 wọlé. Wọlé.
Ìgbín ìbá máa mọ̀ jẹ́, ìbá ti kú sí jù. Ìbá ti kú sí jù, ìbá ti kú sóko. Ìgbọ̀nwọ́ yìí ti kékeré yọ̀kẹ́. Abẹ́ orí, abẹ́ orí, ee, ae. Àjẹbí tí aya sílé olóúnjẹ, alágbàro kì í yege. Bí a bá ń gègé nígbó,
Ìwọ ṣáà tẹ̀lé mi, má bí mi question. I have a big surprise for you. Ah, blah, blah, blah. Ah, this is for you.
For me?
For you, of course. Ó tún lè lọ mi.
Thank you. For me?
For you, darling.
Thank you.
Come on, baby. Ah, ah. Eléyìí sì kéré nínú nǹkan tọ́lọ́run máa ṣe.
Thank you, Uncle.
You deserve more. You deserve more. Hmm? God bless you. Tí ẹ gbà kó wọnú ẹ̀ náà. Ó sì yà ẹ́ lẹ́nu, mo understand, babe. Ó sì yà ẹ́ lẹ́nu. Go inside. It is yours. Hello? Ìwọ ni kí wọ́n ṣáà listen kó gbọ́n nǹkan tẹ́mi ń bẹ̀ sọ dáadáa. Mo ní tí mo bá ti dé ọ́fíìsì a máa sọ̀ tẹ̀ ẹ́. Asọ̀rọ̀ ṣẹ ni mí tí kì í sọ̀rọ̀ dànù. Mo ní tí mo bá ti dé ọ́fíìsì a máa sọ̀ tẹ̀. Ṣó ti wá yẹ ẹ́ sìn? Tẹ́dí ẹ bá ń yé ń lé yín, ó yẹ kọ́rọ̀ mi ti yé. Yes. Let me call you back. Má bẹ̀ sọ later. Babe, dìde náà. Kí ló dé?
Jẹ́ kí wọ́n báyìí.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí làbọ̀rọ̀ kúnlẹ̀?
Mo ní kí n dúpẹ́ gbogbo oore tó ti ń ṣe fún mi látìgbà tí mo ti mọ̀ ẹ́ ni. Ṣé o mọ̀ pé ẹni tí a bá ṣoore fún tí ò bá dúpẹ́ á dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni?
Ṣùgbọ́n Yorùbá náà ló sọ pé a kì í dúpẹ́ ara ẹni. Oore tí n bá ṣe fún ẹ, mo ṣe fúnra mi.
Bíbí, jẹ́ kí n dúpẹ́. Because látìgbà tí mo ti mọ̀ ẹ́ ló ti ń dùn mí nínú. Kò sí nǹkan tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, ó máa ń sáré ṣe fún mi ni. Even nǹkan tí mi ò tíì need, ó máa ń ṣe fún mi ahead ni.
Torí pé nǹkan tó deserve nìyẹn.
Ah, ọkọ mi ò ṣe, mo dúpẹ́ Ṣọlá. Ó ṣe.
See, let me tell you something. You deserve more.
Kí.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú àmì tẹ̀ tí ì ṣe nǹkan kan tó ti ń kúnlẹ̀ tó ń dúpẹ́ báyìí.
Èmi wá sínú ayé ẹ láti wá nu ìkorò ẹnu ní kémi fi oyin sí. All I want for you is happiness. Kí ni ó máa dùn lójoojúmọ́? Nǹkan tó máa múnú mi dùn nìyẹn. Ah ah! Mélòó ló máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Màmá tójú ilé. Ọmọ lọ́jì fi ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò rà Tèmèrò ọkọ tó bá di ìyàwó borí ìyálé.
Who is that?
Ọmọ lọ́jì fi máa sá ojú àti jáde.
Oh, come in.
Ṣọlá, kí ló ṣẹlẹ̀ bí mo ṣe wọlé ìsìn? Secretary fún mi ní lẹ́tà sack letter, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
That's true, that's true. Number one, ó mọ̀ pé mi kọ́ ni mo ní ilé iṣẹ́. So a jọ ń ṣiṣẹ́ lọ́ndà company yìí ni. So decision tí àwọn tó kù tí wọ́n jókòó tí wọ́n make ni pé ká fún ẹ ní sack letter pé kó lọ dúró sílé for now.
Ṣọlá, ó lè sọ fún mi pé nǹkan tó sọ fún mi sì ni pé o ò mọ anything tó ń ṣẹlẹ̀, o ò mọ̀ ń pa ẹ̀.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ nípa ẹ̀? As a matter of fact, nígbà tí mo tiẹ̀ ti gbọ́ gan, ó rí bákan bákan lára mi. So mo ti ní lọ́kàn pé lọ́wọ́ ara mi máa arrange 150K fún ẹ because tó bá wà lẹ́kọ̀ọ́ tó ríṣẹ́ mi, owó kan ṣáà ló máa fi jẹun. Oore tèmi ní lọ́kàn pé mo fẹ́ ṣe fún ẹ.
Èmi, Ṣọlá, láàrin èmi àti ẹ, 150K. Ah, Ṣọlá, kò dáa o. Kò dáa o, kò dáa o.
Báwo lèèyàn ṣe fẹ́ tẹ̀yìn èèyàn lọ́rùn báyìí? Èmi ń try láti ṣoore tèmi ni èmi nìkan kọ́ ṣé mi ni mo ah jọ ṣé mi ni mo fún sack letter ni? Kò ń ṣàṣe èmi nìkan náà. Please, jọba mi tilẹ̀kùn yẹn lẹ́yìn. Àbí kí ló fẹ́ kí n ṣe? Ó dẹ̀ ń ránjú, ó ń ránjú, ó ń ránjú. Nígbà tí mo rí bó ti fẹ́ gbọ́n jù, wọ́n yá fún ní lẹ́gọ̀fà.
Ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ tó bá di ìyàwó
Ó lè ṣọ́ òpin Ṣọlá ló ṣe gbogbo nǹkan tó kà sílẹ̀. Like ó fún ẹ ní sack letter. Ó gbàjẹ́ lẹ́nu ẹ nìyẹn. Torí pé ó ti marry. Ṣé tó bá wá marry yẹn mi pé kó má date ẹ mọ́ ni? Ah, hey, àfi bí ẹni pé mi ò gbọ́ rí. Àbí ṣó ti gbàgbé gbogbo gbà yẹn tó yẹ pé kó tó marry lẹ ti ń date?
Àbí ó ń dìnnà ẹ̀, mo dẹ̀ mọ́ ń pé Ṣọlá ni, Ṣọlá ló wà ń di nǹkan yẹn gangan gangan, ó mọ̀ ń pa ẹ̀, Ṣọlá mọ̀ ń pa ẹ̀. Fọláṣadé, kí ló ṣẹlẹ̀? Ò dá sí nǹkan tá à ń sọ látàárọ̀.
Mo rí pariwo ní gbogbo yín pa, ẹ̀yin méjèèjì ẹ̀ kan pariwo ni. Ariwo ni mo kọ́ lè kùn. Èmi tí mo ṣe wà yìí, mi ò like ariwo. Action, as I can go straight to the action. Action ni. Ẹni tó bá ti fuck up, ká trip fuck up ẹ ni. Mi ò like ariwo.
Ok, kí la fẹ́ ṣe báyìí?
Madam Action, kí ni ká ṣe?
Ẹhẹ́n, ṣe ń sọ̀rọ̀ ni. Nǹkan tá máa ṣe la máa wá ká tètè trip fuck up ẹ̀. Torí ẹni tó bá sọ pé kí la máa ṣe, òun náà la máa ṣe hàn. Ṣé bí torí ìyàwó ẹ̀ yẹn, òun lè sọ pé òun ò ṣe mọ́ ló ti fẹ́ fẹ́ sack letter. Ọ̀ọ́, ó máa tó rọwọ́ wa, ìwọ má worry.
Ẹni tí tá bá fẹ́ ṣe ká ṣe ní kíákíá kíákíá báyìí ní kíákíá.
Ẹ ṣàfarabalẹ̀, má worry, òun gbọ́ máa mọ̀.
Látàwọn tó ti sọ pé òun bọ̀, ó wá dá mi dúró síbí. Mi ò like ẹ o.
Tó bá ti fáǹkì ẹ̀ inú máa rí pé ó máa ń fáyìn sí i.
Wọ́n ló mọ̀.
Ọlọ́run, ó mọ Olúwa, ó mọ Olúwa náà.
Mi ò like ẹ, mi Èmi yóò ṣì Látàwọn tó yẹ máa ń sọ all the time náà nìyẹn.
Traffic.
Wọ́n máa ní traffic ní fún mi lẹ́jọ́.
Ọlọ́run, ó pupa.
Mo dúdú tẹ́lẹ̀ ni.
Já lọ, já lọ, já lọ.
Mi ò tẹ́lẹ̀ o.
Ó ṣe ọmọ, dára jàre. Jẹ́ ìṣètò ẹ. Jẹ́ ìṣètò ẹ.
Kàgbákò ibi, kórìí wa má gbàbọ̀dé ibi. Ọmọ lọ́jì fi ṣùgbọ́n máa sá ojú àti
And the boss is here.
Boss. Mo guess pé gbogbo yín lè ti rí details next operation yín tí mo send sí orí fóònù yín. Mo jẹ́rìí yín, I trust you. Ẹ disappoint mi rí. Kò síṣẹ́ tẹ́ lọ ṣe tí ẹ ṣe dáadáa. Mo dẹ̀ mọ̀ pé léyìí tí mo gbé fún yín náà, ẹ ṣe kọjá bí mo ṣe lérò, torí pé mo mọ̀ pé lákọ báyìí lẹ wà bí ìbọn.
Na so now. Yes, boss. Ẹ wo, inú mi dùn wípé ẹ̀yin náà mọ̀ wípé bá ṣe wà yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ là wà. Tá bá ti ríṣẹ́, kí ló ṣẹlẹ̀, a máa ṣiṣẹ́ ni. Ẹ má fọ́ lórí eléyìí, kò yé yín, a máa ṣe dáadáa.
Boss, ẹ jẹ́ ká mọ ọjọ́ àti time tá a máa lọ, torí gbogbo nǹkan wá ní ṣe pẹ̀lú àsìkò.
That's true, that's true. Àmọ́ ẹ má fòyà.
Gbogbo iṣẹ́ ni mo ti ṣe pátápátá, mo ti parí gbogbo paperwork yẹn. Àti jáde yín àti wọlé yín, ìrọ̀rùn ló bá dé. Kò sí wàhálà. Ẹ̀yin ni kẹ́ jẹ́ kí mi mọ ìgbà tásìkò tẹ́ bá fẹ́ ṣe.
Boss, wọ́n ní tíṣẹ́ ò bá ń pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ṣẹ́.
Since gbogbo iṣẹ́ yẹn ti done, we are good to go.
Mo jẹ́rìí yín, kò sí wàhálà.
Boss lady.
No, no.
Let's go.
One love. Keep us together. Ó jẹ́rìí, wọ́n máa ń gbóná bí ẹni. Àwọn eléyìí, obìnrin bí ọkùnrin, ẹni bá kọlù wọn kọlù, ó kọlù irin.
Kí ló fẹ́ ṣe? O fẹ́ pè? O fẹ́ pè?
Má bá fa nà kò yẹ pé gọ́vnà pé anybody tó bá mọ̀ kò sẹ́ni tó fẹ́ kú fún ẹ ń bì báyìí. Kò sí bàtà.
Jáde.
Fún mi fún.
Mo fẹ́ mẹ́kọ̀.
Bọ́ síta lọ kó lọ.
Sáré bọ̀ rílẹ̀. Move down. Rí síwájú kí ló ṣe? Move. Kí ló ṣe lè? Àbó ìsinmi àti ọ̀yá rílẹ̀ move. Move. Move.
Ọlọ́run máa ṣàánú mi. Àbí kí la ti fẹ́ pẹ̀lú eléyìí? Ọmọbìnrin yìí ò ń pẹ́ báyìí. Ọmọbìnrin yìí ò ń pẹ́ báyìí, Ọlọ́run máa sọ mí lórúkọ burúkú. Ah. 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 And hello, hello jàre.
Hello. Ẹ káalẹ́ sà.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ọ̀rẹ́ ẹ wà lọ́dọ̀ ẹ̀?
Ah, Ọlámídé. Ọlámídé ò sí lọ́dọ̀ mi o.
Kò tí ì wọlé, kò ì délé. Mo dẹ̀ ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, switch off ló ń sọ.
Ah, kò sí lọ́dọ̀ mi sà.
So kò sí lọ́dọ̀ ẹ̀?
Bóyá kí n bá yín pe àwọn ọ̀rẹ́ wa tó kù kí n find out ibi tó wà.
Jọ̀ọ́ bá mi try anybody tó bá mọ̀ kó tún lè pè, please.
Okay sir, mo ti gbọ́ sà, máa get back sí yín.
Torí ó ti ń fẹ́ máa di ìdẹ́rùbà díẹ̀díẹ̀ báyìí. Kò ń rìn báyìí o. Yẹn kò kí ń rìn báyìí.
Ibo ni Ọlámídé wá lè gbà lọ báyìí? Ẹ jẹ́ n try kí n pa àwọn ọ̀rẹ́ wa o.
Kí n mọ ibi tó wà o. Kò tí ì délé kẹ̀. Ṣé ò sí báyìí? Ọlọ́run á kó wa yọ o.
Gbé kí gbé mọ́tò kí n bẹ̀rẹ̀ sí. Ó ní mo fẹ́ wà àgbà tí máa gbé máa lọ.
Ọ̀rẹ́, báwo lẹ ni àṣẹ ṣùgbọ́n látọ̀dọ̀ ìyá ẹ̀?
Ọ̀rẹ́ bákan náà ni o. Tó bá mọ ibi tí mo ti fi ẹsẹ̀ mi rìn dé láàárọ̀ yìí kí n tó wá síbi iṣẹ́. Ẹ̀rọ Ọlọ́run á bá wọ̀gùn. Àbí báwo la fẹ́ explain ẹ̀? Odidi ìyàwó iléeṣẹ́ máa wá di nǹkan tá à ń wá káàkiri láì ṣọmọ ékeré. In fact, kò tiẹ̀ tí ì yé mi bí mo ṣe wà yìí.
Ọ̀rọ̀ yẹn ṣe sọ́mọ́ o. O rẹ̀ tí gbèsè kankan.
Àní mo ti wá káàkiri, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni mo ní mo ti wá káàkiri.
Ọ̀rọ̀ yẹn tiẹ̀ ó dojú sú mi.
Báwo ló tún fi private number pé? Hello?
Hello, Mr. Ṣọlá.
Yeah? Ah, Mr. Ṣọlá náà ló ń sọ̀rọ̀.
Àwọn ajínigbé ló ń pè ẹ́, àwa la jíyàwó ẹ̀ gbé.
Ẹ ẹ̀yin kí ni? Kidnappers. Kidnappers ló gbéyàwó mi. Hello, hello, hello. Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sir, ma, sir. Okay, sir. Okay, ma, mo ń gbọ́ yín ma, mo ń gbọ́ yín ma.
Gbẹ́nu sọ́hún jọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ.
Okay.
Àmọ́ kí n tó fún ẹ ní nǹkan tí mo fẹ́ gbà, báyàwó ẹ sọ̀rọ̀.
Hello, baby.
Hello, darling. Don't worry, I'll do anything for you. Màá ṣe gbogbo nǹkan láti lè rí pé kúrò ń bẹ́ẹ̀.
Ó ti jí mi gbé, àtàlọ́ ló ti jí mi gbé, mi mọ bí tí mo wà.
Ṣé o ti gbọ́? Ṣé o pé kò ń ṣeré? Ohun ìyàwó ẹ̀ ló gbọ́ yẹn o.
Hello, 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 ma.
Wá tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Kó gbọ́ nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ̀.
Okay, mo ń farabalẹ̀ ma. Ẹ jọ̀ọ́ ma, kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má hurt ẹ, please.
Torí mi ò fẹ́ owó ẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe rárá.
Ah, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá padà, ẹ bọ́ mo ti lè pàdé yín since tẹ́ ẹ fẹ́ owó mi. Anything tí ẹ bá fẹ́, ẹ ma, ẹ sà, ẹ ma, anything tí ẹ bá fẹ́ ma.
Kidney títí ẹ gangan ni mo fẹ́.
What did you say, ma?
Ìkan lára àwọn kidney ni mo fẹ́.
My kidney.
Mi ò dẹ̀ ṣeré o, má bá mi ṣe léré o. Mo ti sọ nǹkan tí mo fẹ́ fún ẹ. Kidney ẹ, òun ni mo fẹ́. Màá pè ẹ́, màá fún ẹ few days, màá pè ẹ́ padà. Mo guess pé màá ti ready by then. Gbẹ́nu oṣù lọ́jọ́. Tó bá ń wù ẹ́ kó ṣe, tó bá ń wù ẹ́ kó má ṣe. Àmọ́ bí mo ṣe sọ, kidney ẹ ni mo need.
Hello, hello, hello.
Kidney kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà.
Àbí mò ń lálàá ni?
Ọ̀rẹ́ ọ̀dẹ̀ bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kidney ò dárúkọ kidnap, kí ló dé?
Kidnappers kidnap ìyàwó mi. Wọ́n ò béèrè fún owó, kidney mi ni wọ́n ń béèrè.
Kidney, ah. Ó lẹ́ pé ọ̀rẹ́ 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 tó bá mi sọ̀rọ̀ báyìí, ah.
Eléyìí ò yé mi o.
Ọ̀rọ̀ yìí tí nójú túbọ̀ o. Next thing ta ní sùúrù, má bàrà jẹ́. Next thing ta lè ṣe nísìn, ó ní ká rọra lọ sí police station.
Police station báwo? Wọ́n ní tí mo bá involve ọlọ́pàá, no problem ni, please.
Ká lọ report because nọ́mbà tó fi ọmọ trace ẹ̀, ọmọ àmọ́ bọ́ ṣe máa mú àwọn táwọn bí yìí o.
Má sọ̀rọ̀ lẹ́bí tó sọ̀rọ̀ lọ yẹn.
Ok, kí ló wá expect tàbí ṣe báyìí?
Ìyá ẹ̀ sílẹ̀, ẹ̀sọ́ ọmọ mọ́lẹ̀ o, ẹni kí ìyá ẹ̀ mórí wá, kó fọrùn sílẹ̀. Ẹ máa ṣe lọ ọjọ́ gbogbo nítorí ọjọ́ kan.
Call tẹ make bẹ́yẹn the last time yẹn, ó really amaze me gan. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe ya èmi lẹ́nu ló ṣe máa ya àwọn tó kù lẹ́nu. Torí ẹ̀ la ṣe wò sọ́tún la wò sósì pé ká bí yín ní one or two things. Ẹ ń sọ pé ẹ need the kidney instead owó. Kí lẹ fẹ́ fi kidney ṣe, boss? Ẹ wo, ẹ láyé wa, kò yé wa rárá.
Boss, òótọ́ ló sọ o, because tá a bá sọ pé kó amaze wa, irọ́ là ń pa, because gbogbo iṣẹ́ ta ti ń ṣe láti jọjọ, owó tá à ń rí, àwọn owó tó ń dẹ́rù bò ṣe ni, owó gidi ló máa ń gbé fún wa. But this time around, number one, Ẹ má bínú. Mi understand reason tẹ́ ṣe béèrè kidney. Kí la fẹ́ fi kidney ṣe gangan ní mímọ́? Bóyá kẹ́ ẹ̀ enlighten wa lé lórí.
Ẹ ṣé. Inú mi dùn pé àwọn ọmọ tí wà lẹ́yìn mi wọn ò sùn. Orí wọn jí pépé tí mo ṣe ń sáré ló ń tẹ̀lé mi. Ó já sí pé àwọn tó wà lẹ́yìn mi wọn ò tì mí lójú.
Yes, boss.
Ó yẹ kí ẹ mọ̀ pé gbogbo nǹkan tí bá ń ṣe ló máa ń nídìí. Tèmi yé mi. Ṣe rí kidney tí mo ní kó lọ wá yẹn, mo fi gbé sáré ni. Bẹ́ẹ̀ ni, mo gbé sáré ni, mo fẹ́ kó ṣe wàhálà gan, kó ṣe wàhálà gan, kó ṣe sọ́tún ṣe sósì. Kò yé tí wọ́n máa fi jù ní bíìlì ńlá báyìí pé mo fẹ́ owó wọn bí iye ẹ̀dá wọn sáré lọ wà ní.
Nice one. I give it to you again. Oh, no, pé kí ni wọ́n fẹ́ fi kidney ṣe?
Ṣáà ní fún jẹ.
Number one. Number one. Number one.
Àgbẹ̀ ni àwọn ẹ̀yìn wọn lọ́pàlápà fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Ẹ̀sọ́ ọmọ mọ́lẹ̀ o, ẹni kí.
Onígbèsè tí ó gbẹ̀mí, ó fẹ́ gbẹ̀mí nìyà. Ẹ wo ni ti ajínigbé tí wọn ò béèrè owó, tí wọn ò béèrè mọ́tò, wọn wá ń béèrè kidney. Okay, let's come to think of it o. Kí ló fún wa ní assurance pé kidney méjèèjì tó wà lára ẹ̀ méjèèjì ló ń ṣiṣẹ́ completely? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ yìí tọ́lọ́pàá létí náà. Ẹ jẹ́ ká fi tọ́lọ́pàá létí. That's the best solution tẹ́mi rò ó. Ẹ wo eléyìí tí ń rí bákan lójú mi o.
Ó sún èmi náà o, because mi ò tiẹ̀ gbọ́ rí láyé yìí rárá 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 kí ajínigbé kó máa béèrè kidney, kó má lè béèrè owó. Bóyá ká bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀, ká tẹnu dáadáa, kó má jẹ́ pé ó ti lọ bá àwọn kan ṣe business pọ̀ tó ti dúpù wọn.
Kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ báyìí náà? Tí everybody ò bá tiẹ̀ mọ̀ mí too well, ṣé kò yẹ kí wọ́n mọ̀ mí dáadáa? Báwo ló ṣe máa ní bóyá mo ti bá àwọn kan ṣe business, bóyá mo gba owó wọn? Ok, fine, ká tiẹ̀ wá gbà pé mo bá àwọn kan ṣe business, pé mo gbé owó wọn sá lọ. Ṣé bí owó ló yẹ kó máa béèrè lọ́wọ́ mi? Èwo ni ti kidney tí wọ́n ń béèrè? Nǹkan méjì tí ò papọ̀ mọ́ra wọn ni náà.
Kí ni ká ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí?
Ah,
Tá a fẹ́ ṣe gangan ni kò yé mi. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí ni o, iṣẹ́ ò ṣe pọ́nlá, iye ò ṣe tú dànù.
Bọ̀ kí ni àwọn family ìyàwó ẹ̀ wá ń sọ báyìí?
Àwọn family yẹn gangan ni issue tí mo ní. Ohun gangan ní nǹkan ṣo tó ń kan mí lóminú báyìí. Because oríṣiríṣi ni kálukú máa ma sọ. Wọ́n sì ń tijú mi ní báyìí, tó bá yẹn sìn wọ́n á ní kí wọ́n mọ̀ wọn jáde fún wọn, kó má lè jẹ́ kí mo lọ lo ọmọ wọn àbí mo fẹ́ fọmọ wọn ṣògùn owó or something. Láyé tàwa tó gbẹ́gẹ́ yìí. Àná ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀lé ń sọ ìmú ń sọ fún pé mi ò fẹ́ involve ọlọ́pàá, wọ́n ti warn mi. Ọlọ́mọ ìkara burú, mi ò fẹ́ kọ́ hot ọmọ lọ́mọ. Mi ò fẹ́ kọ́ hot ọmọ lọ́mọ.
Wọ́n ṣàǹsì lé.
Bí baálé bá tiẹ̀ jẹ́ ká, èèwọ̀ nítorí ṣá o. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Àní k'Ọlọ́run gbà wá lọ́wọ́ alágbèédá alákòóbá. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú.
No, it is too risky to trace anything. Let's get out of here. It is very important to get out of here. Let's get out of here.
Ogun ní lọ, àbúwá wa tẹ́rí yẹn, ọjà ní ná. Àkànní òbúkọ, bó bá tọ́ síbi kan, òórùn àgbálẹ̀ kan. Wọ́n kìlú mọ́ Adébólóhùn. Àjìnfìn rọra jìnfìn, máma tójú ilé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Ẹ ò ráláyìí mètèmèrò ọkọ̀ tó fàdíyẹ ìyàwó borí ìyálé. Ọpọlọ jìnfìn ṣùgbọ́n máa sá ojú àti jáde. Bí baálé bá tiẹ̀ jẹ́ ká.
Stop there! Stop!
Yẹ yẹ yẹ, ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́.
Stay there! On your mute, get up!
Yes, all right. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ mo rò pé ó fẹ́ wọlé ní àbúmádọ́fẹ́.
Irọ́, mi ò sáré, mò ń sáré lọ síbi tẹ́tí máa ráyè mú mi ni. Mi fẹ́ dúró nùrùn ni mo ṣe sáwá bòjì.
Wò sáwá bòjì.
Ẹ bẹ́ẹ̀ Ẹjọ, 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 ẹjọ torí Ọlọ́run.
Ó dà ipò rí ẹ. Fẹ́ kí n ti ka bọ̀ ẹ́ lójú.
Ẹjọ, kí ni mo ṣe?
Ṣó ti jẹun ṣá?
Ókè ẹ ní báyìí ṣá. Gbogbo nǹkan tá a bá ti sọ fún ẹ pé kò ṣe ni kò máa ṣe, ṣó ti yí ẹ.
Anything tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe.
Má stress wa o.
Mi lè stress yín mà.
Má stress wa o.
Mi lè stress yín mà.
Ó yá, lie down straight.
Wọ́n ní kò ṣe
Ok, ẹjọ, ẹjọ, ẹjọ.
Fẹ̀yìn ẹ lélẹ̀, fẹ̀yìn lélẹ̀.
Yé! Yé! O o.
Kí ló ṣe? Dímú.
Ah, ẹjọ, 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 ẹjọ.
Ó ṣí ẹ̀ nà.
Má ṣe é ní àwọn.
Ah!
Agbé ní àwọn ẹ̀yìn wọn lọ́pàlápà fi gbàgbé ìyá ẹ̀ sílẹ̀. Ẹ̀sọ́ ọmọ mọ́lẹ̀ o, ẹni kí ìyá ẹ̀ mórí wá.
Irú àlá wo?
Kó fọrùn sílẹ̀.
Irú àlá wo rè?
Ẹ máa ṣe lọ ọjọ́ gbogbo nítòlè yín, ọjọ́ kan nítòlóhùn.
Fuck! Ah!
Àì ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ṣá ní tọ́lọ́hún.
Ah!
Oyọ̀kẹ́, oyọ̀kẹ́, ee. Àjẹbí tí aya sílé olóúnjẹ, alágbàro kì í.
Ẹ wo ibi báyìí gangan nílé white yìí, because mo tẹ̀ wọ́n dé bíbáyìí ní ọjọ́ yẹn. Ibi báyìí ni. Ẹ wo kẹ́mi sọ pé ẹ check àwọn backyard yẹn o, because wọ́n lè lọ sápamọ́ sínú ẹ̀.
Madam, ẹ ṣe sùn, ẹ dẹ̀ sọ pé lóyún yìí.
Àbó nínú ilé yìí ni.
Ẹ má pariwo, ẹ má pa níta fẹ́ ṣe.
Ẹ pariwo, wọ́n pọ̀ o.
Ṣe officer, you stay there. You yeah,
Okay.
Ẹ wo, wọ́n smart o. Ẹni ṣerú ẹ̀ mọ̀, ṣé mo sọ fún yín? Ẹni ṣerú ẹ̀ mọ̀. Ọjọ́ gbogbo ń tulẹ̀. Ẹ̀yin ti ṣe tiyín.
Ẹ fọkàn ara yín balẹ̀, kò sí problem. Please, ṣe bá gbìyànjú àti perform anything bẹ́ẹ̀. Yo.
Ẹjọ́ tani mi ò rí ẹjọ́ tani yẹ kí wọ́n ṣe. Ṣe ọlọ́pàá, ẹ̀wò, mi ò mọ̀ wọ́n rí o. Ṣe ló wá sọ mí mọ́lẹ̀ sí bíbí ẹ̀rọ ọlọ́pàá ẹ̀ ṣe ẹ̀wò, mi ò mọ̀ wọ́n rí, kidnap mi ni, ó kidnap mi, mi ò mọ̀ wọ́n rí.
Move, madam.
Mi ò mọ̀ wọ́n rí.
Move!
Mi ò mọ̀ wọ́n rí o. Mi ò mọ̀ wọ́n rí. Ayé mi, mi ò mọ̀ wọ́n rí. Ẹgbẹ́ jẹ́. Àti kí ni nǹkan tí mo ṣe fún yín tẹ́ ẹ gbé mi? Kí ni mo ṣe fún yín tẹ́ ẹ kidnap mi àti? Àǹtí. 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 Mi ò mọ̀ wọ́n rí o.
Ó daṣọ dúdú bóra, ènìyàn tó gọ sẹ́yìn kankan, ó ń tanra ẹ̀ jẹ ní. Ìbá má mọ̀ jẹ́, ìbá ti kú sí jù. Ẹnì kan sẹ́yìn kankan, ó ń tanra ẹ̀ jẹ ní o.
Ṣe máa ń ṣe yìí, ìrònú yín ti máa ń pọ̀ jù. Kí lẹ̀ ń rò? Mi ò like ẹ̀ now. Mo ti sọ fún yín kí ẹ má máa ronú mọ́. Ẹ mọ health yín now. Mi ò like ẹ̀. Ẹ̀yin náà ẹ mọ health yín, ẹ mọ bí health yín ṣe rí. Má máa ronú mọ́.
Doctor, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo understand. Èmi náà dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé at least mo tètè rí èèyàn yọjú sí mi tó fi gbé mi dé hospital. Kò kí ń ṣẹjọ́ èmi náà. But àwọn nǹkan kan kọ̀ pọ̀ lóríṣiríṣi tó ń ṣubú léra wọn, kéèyàn tó máa lálàkàlà àlá tó dẹ́rù bàyàn ń gbà mí. So ó dà pé shock yẹn ló fẹ́ fa nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn, but èmi náà ti mọ mo máa adjust ara mi nísìn since mo ti mọ condition mi.
Ká ní ṣe pé wọ́n yé ti gbé yín dé bí báyìí. Nǹkan tá à ń sọ kọ́ la máa sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa take nǹkan tí ẹ̀ ń ṣe easy. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ẹ mọ BP yín, ẹ mọ pé BP yín kò pẹ́ rise. So ẹ máa take it easy gidi gan. Ẹ máa take it easy. Ká ní ṣe pé wọ́n yé ti gbé yín dé bí báyìí, nǹkan tá à ń sọ kọ́ la máa sọ. And more so, ká ní pé tó ń ṣe pé sọ pé ẹ fẹ́ máa lọ ni, mi ò ní jẹ́ kí ẹ lọ. Ẹ mọ̀ mi. Ẹ mọ̀ mi gidi gan, mi ò ní jẹ́ kí ẹ lọ lénìí. But bẹ́yín sọ pé ẹ fẹ́ máa lọ, ẹ fẹ́ máa lọ tẹ́ ń disturb àwọn nurse yẹn ló jẹ́ kí n sọ pé okay, kò sí problem.
Ẹ ṣé gan-an, doctor. Mo understand yín better. Èmi gan, gbogbo nǹkan tó lè fẹ́ máa kó mi lẹ́mìí sókè, gbogbo ẹ̀ pátápátá ni mo ti plan pé mo máa avoid. As a matter of fact, màá change number mi gan. Màá kọ́kọ́ pa fóònù mi náà for now. So oṣù kan sígbà tá a wà yìí, èmi náà máa fi fira mi lọ́kàn balẹ̀ ni.
So ẹ má worry ṣá. Mo ti sọ fún àwọn nurse kó prepare òògùn yín. Kẹ́ tó lọ máa, wọ́n máa fún yín gbogbo àwọn òògùn yín tẹ́ kẹ́ lẹ́jọ́ tó ẹ lò déédéé o. Bó ṣe máa fún yín pé kẹ́ ṣe lò ní kẹ́ ṣe lò. Ṣé gbọ́?
Madam, ó ní wípé tí o ò bá rí àbúrò ẹ̀, o ò ní sọ reason tó fi kidnap woman tí o dẹ̀ request for kidney ọkọ ẹ̀. So now is here. Ṣòro ẹ̀ láti sọ̀rọ̀ àbí o ò tí ì fẹ́ sọ kankan náà?
Ẹ sister mi, kí ló ń ṣẹlẹ̀ nígbà mi understand?
Bọ̀dé, ṣàlàyé fún ọlọ́pàá bí ọmọbìnrin ṣe jẹ́ sí i.
Ọlámídé. Officer, ẹni tí ẹ̀ ń wò yìí, fiancé mi ni. Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ gidi gan, tó jẹ́ pé mo fi wáyé fún pátápátá. Kò sí nǹkan tó fẹ́ bá láyé mi tàbí láyé ẹ̀ tí mi lè ṣe fún un. Wow.
Let me see the picture. This is
Let me one shot.
Mm.
Let me one shot.
Oh, hello, the world. Another take.
Wow.
Ooh, this is fine.
Wow. Okay.
Oh, baby. Okay.
Selfie.
Kiss mama.
Yeah. Wow.
Baby, baby.
So,
Ó wà wọ́ mi ò mọ nǹkan tó ṣe wọ́n. Ó wà lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́ dọ́kítọ̀, ṣe ẹ bá mi sọ̀rọ̀. Kí ló ń ṣe Ọlámídé gangan? Ẹ sọ fún mi kí mi mọ̀. Fiẹ́nsì ẹ̀ lèmi ti yẹn sìn, ẹni tó bá ṣẹlẹ̀ sí ẹ kí mi mọ̀, ká lè mọ̀ tá a máa ṣe sí. Ẹ jọ̀ọ́, báwo lára ẹ̀, báwo ṣe ń fi ìbáyìí sìn?
Wọ́n ti ń response to treatment, ẹ calm down. Sherry, in the first place, mo kọ́ bá yín dúpẹ́ pé kò pẹ́, kò late kẹ́ tó di pẹ́ gbọ́n lè ráyè. Because at this being tó bá yẹ pé bóyá wọ́n bá lo 30 minutes níbi tẹ́ ẹ ti gbọ́ wá yẹn, ó ṣeé ṣe ká lose wọn. Bá dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n débi tí a assess wọn, thought wa ni pé bóyá normal thing tó máa ń ṣèyàn, bóyá bí kò jẹ́ normal malaria. But the truth of the matter is, ó ju bá ṣe expect lọ.
Ẹ kí ló ṣe ẹ kàn understand kò yé mi bí ti báwo.
Òun lélẹ̀, ẹ ṣáà ní sọ agbára Ọlọ́run máa ká. Ṣẹ́rí, It's just like bí, not even like kóòtù lẹ́ni pé nígbà tí wọ́n débi tá access wọn yẹn, a rí pé there is kidney malfunction. Okay, bí a kò yé yín dáadáa, wọ́n ti ní kidney problem.
Kidney what? Ibo ló ti rí?
Nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ take care easy, ó máa wà okay. Now nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé options méjì ló wà.
Okay.
It's either tá a bá rí ọ̀n tó lè ṣe, tó lè fún wọn ní kidney, tó bá lè donate kidney fún wọn, or tẹ́ bá rí ₦50 million.
₦50 million. Ah,
Doctor, ẹ jẹ́ kó yẹ mi pé Ọlámi ti ní kidney problem.
Bá a ṣe rí nìyẹn.
Tí a bá rí anybody tó lè donate fún, àfikà lọ wá ₦50 million wa.
That's it.
Wàhálà ti ṣẹlẹ̀ báyìí, ibo láti máa rí 50 million.
Èmi máa tún wá advice yín, ṣòye ẹ tètè mọ bẹ ṣe máa wá owó yẹn because wọn gbọ́dọ̀ pẹ́ níbi tó wà yẹn. Ah, well, kí ó tó di pé ẹ lọ, màá kọ wọn oògùn kan fún yín sìn, so ẹ lọ ra oògùn yẹn. Tẹ́ bá ti bọ́ sí counter bẹ́ẹ̀, wọ́n máa sọ ẹ máa rà, so ẹ kó fún wọn, á ṣe máa lò láti lè fi sustain wọn. But mo fọlọ́run bá bẹ̀ yín, a ní ṣọ̀fọ̀ ara wa o. Ẹ má jẹ́ kó pẹ́ kẹ́ tó wá solution sí. Igbe kọ́ ni solution, àǹtí mi. Ẹ ti gbọ́, Ọlọ́run àbá ṣe. Let me quickly go.
Kò sí ọ̀rọ̀ doríkodò ń bẹ̀ o. Kò sí ọ̀rọ̀ doríkodò rárá rárá, má sì ẹ̀ doríkodò rárá ni. Ìwọ ló fẹ́ fún obìnrin ní kídìní ẹ̀. Fún kíni jọ torí Ọlọ́run? Níbo náà ti ń ṣerú ẹ̀? Jọ ṣé ọmọ ìkẹrẹ ló pẹ́rẹ́ ni? Mo wá fún obìnrin tó tí ì fẹ́ sínú ilé, tó tí ì ní àṣọ láti pé bí ó tẹ̀ máa fẹ́, mo wá fún ní kídìní ẹ̀. Mo wá fún obìnrin ní kídìní ẹ̀ tán, àwọn àdọ́jọ́ ọ̀la tó tí ì ṣọ́ ọ̀pọ̀ tẹ̀ máa fẹ́ rárá. Àwọn àdàlà ń sàwọn lòun ò lè fẹ́ mọ́. Tí wọ́n wá bí ẹ wà ní ẹ pẹ́pẹ́sẹ́ o, torí ìfẹ́ ni mo ṣe fún obìnrin ní kídìní mi o. Are you kidding me? Wọn ò bí ẹ dá. O ò tó bẹ́ẹ̀ láti fún yàn ní kídìní ẹ. Àwa méjì nìkan mà ní. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ẹ ńkọ́, kí ni kí n sọ fáwọn èèyàn pé ìfẹ́ ló pa á, ó fún yàn ní kídìní ẹ? Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Tó bá dánrú ẹ̀wò láṣà, máa kú lábùn láyé, máa tún kẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Wọn ò bíra ni mo sọ. Serious, mo fẹ́ fún obìnrin ní kídìní ẹ. Àbí màá gbọ́dẹ̀? Ọ̀ tó bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́, ó dẹ̀ doríkodò bí okùn fún mi. Ó sí pẹ̀lú mi. Mo mọ alákọ̀ọ́kọ́ ò wà pẹ̀lú mi. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ló ti tán ẹ̀, ó ló wà pẹ̀lú mi. Ó sí pẹ̀lú mi rárá. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ń béèrè ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi wípé o mọ̀ tó wà ń flọ̀.
Màá béèrè, mi ò mọ̀ ṣe ló doríkodò bí àdán, ó doríkodò bí okùn ifá mi.
Anyway, sórí ọ̀rọ̀ tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ Ọlámídé ni.
Ọlámídé.
Ọ̀sàmù Ọlámídé.
Ọlámídé, Ọlámídé, ṣé bàdó?
Kí ló máa ń sọ̀rọ̀ ní pé tá a máa ń sọ̀rọ̀ gidi báyìí, tí wọ́n máa serious báyìí, ọ̀tọ̀ nǹkan tó máa sọ bàdó báwo ní sòmò wà ní. Mo sọ̀rọ̀ fẹ́ǹsì mi Ọlámi tó sí tó ọ̀rọ̀ sórí mo sọ̀rọ̀ nípa ẹ̀.
Má kọra mọ́ mi náà. Ṣé o ti fẹ́ sílé ni o ti fẹ́ gẹ́ẹ̀ tó sì kìí àbí tó sọ fún wa? Ẹ mo mọ̀, kí ló ṣe?
So lórí ọ̀rọ̀ sickness yẹn ń jàre, in fact mi ò gẹ̀ta mi ara mi tẹ̀ wá òkè àtọ̀ mi lè parọ́ fún ẹ because owó tí àwọn dókítà náà lọ mú wá fún operation yẹn, owó yẹn pọ̀, àdè rówó yẹn san. Bẹ́ẹ̀ ni káwá lè rí ọ̀n tó lè donate àwọn kidney fún, fine. Mo dẹ̀ rí pé òkè mi o máa fẹ́ra mi sílẹ̀, máa fún lẹ́yọ̀ kan tọ̀rọ̀ tèmi, ó dẹ̀ wá òkè àti mo kọ̀ gbígbá rí ni pé ọ́ láyéláyé lọ́ọ́ ti ń ṣe irú ẹ̀, ọkọ̀bìnrin kidney, ọkọ̀bìnrin kan, obìnrin jẹ́ pé gbá ni obìnrin àwọn kan náà sọ pé ìyàwó mi gbé fẹ́sílẹ̀ gangan níta nífẹ̀ẹ́ ara wa ṣẹ́ṣẹ́ wa nú ẹ̀ ni.
Mo fẹ́ ṣàdúrà náà.
Ẹ̀wọ̀n kí ló bá nínú ẹ̀.
Nǹkan tó bá pọ̀, ayé àǹtí ò mà ní bàjẹ́, àǹtí ò ní ṣòfò, wọn ò ní fojú sunkún àbúrò wọn. Àǹtí ní kó má fún ọmọ yẹn ní kidney, nǹkan gidi náà sọ náà. Nǹkan gidi ni kidney. Jọ má bínú, ìwọ fúnra rẹ̀, kidney mélòó lọ́lọ́run dá mọ́ ẹ?
Méjì, of course.
Méjì.
Yes.
Àtìgbà tó dẹ̀ ti wà ní kékeré ló ti ń mọtí. Ẹ kí ló fún ẹ l'assurance pé kidney kejì tiẹ̀ gbádùn kó tó fẹ́ ọ̀kan tọ́ rẹ̀? Ẹ ṣe báwọn wèrè kan la máa ń gbọ́ pọ́n máa ń ta kidney lówó? Ẹ ṣebí tó bá ṣe yẹn ń sọ ìlè mówó délé. Bọ́ yẹn gan mi lè advice kẹ́nìbọ̀dì ṣe láyé mi. Ó wà réyàn fún kidney, ó wá tún lọ jó obìnrin, obìnrin, obìnrin. Jọ má bínú, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ tẹ́ ẹ bá fẹ́ra yín?
Irú ọ̀rọ̀ wo yóò ní wá tá ní fẹ́ra wa? Ṣé èmi àti ẹ̀sùn wọn tá di ọ̀rọ̀ wa sí ni? Ṣé wọn tá tó ẹ̀ gbẹ́ tó ṣẹlẹ̀ ni? Ṣé àti ní fẹ́ra wa sílẹ̀ àti àwọn ṣé wọ́n dín náà wà nílẹ̀ ara wa náà?
Pẹ̀lẹ́, Fẹ́mi Ṣọ́láńkẹ́, Tó bá dúró dúró dúró, ok, èmi mo stupid, kò yẹ kí n béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Ká ní pé bọ́n ṣe yọ kidney kan kúrò lára ẹ̀ yẹn, olódì ẹ̀ wà lọ kú ńkọ́? Mo dẹ̀ ń dárúkọ olódì, ṣé olódì ló fẹ́ transfer kidney? Tó bá lọ kú ńkọ́? Kọ́lọ́ má bàa jẹ́ yẹn ló ṣe ní fóbìnrin kidney. Torí tó bá fóbìnrin ní kidney ẹ, tó bá gbabẹ̀ ṣọ́dà, tó gbabẹ̀ lọ, tó gbabẹ̀ kú, ẹgbẹ̀lẹ́gbẹ̀ obìnrin ló máa gbórí sáré ẹ̀ kọjá, wọ́n á tọ̀ sí, wọ́n á tutù tọ̀ sí. Kí ló ń ṣe ẹ̀ náà? Jára ẹ̀. Ọmọ téèyàn kan bá kú kíyà ẹ̀ bí mi, téèyàn kan bá kú kíyà ìyá ò ní kidney ni. Kí ló ń ṣe ẹ̀ náà? Torí pé ó fẹ́ fóbìnrin kidney, ó wá ń ronú, ó ń ronú. Tó bá fún kidney tó ń sìn, àní lè jọ máa mọtí pọ̀ mọ́, àní lè jọ máa ṣeré mọ́, wàá máa ṣe, wàá máa ṣe báyìí. Ọmọ, má fobìnrin kidney o, mo sọ tèmi, má fobìnrin kidney o, má fobìnrin ẹ bámà bámà.
Ọlá mi, ọlá mi, àjìnfín rọra jìnfín, máma tójú ilé. Ọpọlọ jìnfín, kò má sá.
Hello.
Aláìmẹ̀tẹ́mẹ̀rọ ìyàwó borí ìyálé.
Kúrò nípa ìgbà ọ̀rẹ́. Kí ló ṣe é? Mo pe nọ́mbà ẹ̀ kò gbé. Ẹ mo tún ti send message ẹ lórí WhatsApp, ṣó fẹ́ lóore?
Bí baálé bá tiẹ̀ jẹ́
Mo send message ẹ lóríṣiríṣi picture tó pọ̀ mọ́. Ṣé o rá àwọn pictures tí mo send sí ẹ? Ah, bẹ̀bẹ̀ ń lọ o. Ọlámídé. Ọlámídé ẹ̀kan náà. Ẹ ó fẹ́ ṣègbéyàwó ni. iPhone ló send sí wọ lórí WhatsApp. Bẹ́ẹ̀ lọ́yẹ̀wò.
Ìyá ṣé mo ti ní déètì?
Ìwọ kọ́ ló fẹ́ fẹ́ ẹ̀, ó ti lọ́kọ àfẹ́sọ́nà tiẹ̀.
Possible.
Ó dà, má bínú. Yẹ WhatsApp ẹ. Yẹ̀wò yẹ̀wò yẹ̀wò. Kí ni ẹ?
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe jáde tó wá gbẹ̀mí lẹ́nu sókè ẹ̀mí sókè jáde? Kí ni?
Ní sùúrù, jẹ́ kí èmi bá ẹ sọ. Àǹtí ó lè lè fóun láti sọ̀rọ̀. Ẹ mọ Ọlámídé àfẹ́sọ́nà ẹ.
Ọlámídé o.
Ẹ wò, àǹtí ẹ̀ ní ṣe orí burúkú, ayé yóò ní bàjẹ́. Ṣé rí ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lówùúrọ̀, tó bá dalẹ̀ á ṣe kí ni? Ọlámídé ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ ti tẹ́lẹ̀. Òun lèmi múrò òyìn ayọ̀ ẹ̀ wá fún sìn kó fẹ́ marry ní next week Saturday.
Ọlámídé mi, ẹ wò òun lè ẹ picture, ẹ wò picture ẹ, wọ́n sọkùnrin mi. Ah!
Sister, ẹ má bínú, Ọlámídé kọ́ ni lọ́dọ̀ tiẹ̀ mọ́, Ọlámídé fọ́kọ ẹ̀ ni o.
Ah!
Kí ni?
Sami, Sami, mi ti bàjẹ́, ayé mi ti ta.
Tí ẹ ò lè bàjẹ́. Ayé ò ló ń bàjẹ́, nǹkan kan ò ní ṣe lágbára Ọlọ́run o. Ṣé bó tán? Wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò ṣẹ lówùúrọ̀, ó pẹ́ títí a ṣẹ lọ́jọ́ alẹ́. Ṣé bí mo wí wí wí, mo kékéké olóòní gbọ́, ó lọ lẹ́yìn, ó lọ fún ní kídìní ẹ̀. Ṣó tán báyìí sìn? Èmi sọ fún ẹ pé ọ̀rọ̀ ìfẹ́ ìyá ti wà nínú òtójọ́ mẹ́ta. Àmọ́ ibi tó máa wó sí tó bá ti ń bọ̀, ò gbọ́ mi. Ṣó tán ẹ báyìí?
Ẹ wò Sami, ẹ wò eléyìí lè possible. Ọlọ́run bá ibo ló ti ṣe orí ẹ, Ọlọ́run lè fẹ́ lómi ìnà ẹ wò pàwọn lè para má pa para mi dànù.
Wo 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 wo, gbogbo nǹkan mo lè gbà, àǹtí ẹ̀ wò, mi ò lè gbà kí n lù sọ̀rẹ́ o, ò lè parẹ́ ọ̀rẹ́ mi.
Wọ́n ò lè parí ẹ̀, tó bá lè tún parí ẹ̀, á tún fẹ́ lòmí lẹ́yìn ẹ̀.
Ẹ jẹ́ kó mọ̀. Ó lè parẹ́. Àǹtí ẹ̀ máa kó jáde o. Ọ̀rẹ́ àǹtí ẹ̀ máa kó jáde o.
Ọlámi,
Yes, darling.
gbogbo ìgbàkigbà tí mo bá ti ń wojú ẹ ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àṣẹ̀dá pé ó fún mi ní arẹwà tó rẹwà tó tún wá ní ìwà pẹ̀lú ẹ̀.
Mo ṣáà ń wò pé kí ló dé tó ṣe ń wojú mi látàárọ̀. Mi ò, ẹ̀rù wá ń bà mí. Bọ́ ń sìn nígbà tí mo ti gbọ́ nǹkan tó sọ ń sìn. Ìlọkàn mi ṣẹ̀ wá balẹ̀ bí omi àfi òwúrọ̀ pọ̀n.
Ọkàn ńlá ti balẹ̀ ni nítorí pé ìfọ̀kànbalẹ̀ ó ní ìfọ̀kànbalẹ̀ tèmi.
Mo lè wá gba aládùúrà wípé ìfẹ́ tí a ti ń bá lọ láti wákàtí yìí kó bá wa dígbà tí irun funfun máa wù lórí àwa méjèèjì tí gbogbo eyín wa máa ká pátápátá.
Tó ṣe máa rí nìyẹn.
Àmín.
Bí a ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe máa bá wa di ọjọ́ ogbó láṣẹ Èdùmàrè.
Àmín.
I love you so much.
I love you more.
Nothing. I'm okay. Yeah, what happened?
Ọlá.
Kí ló ṣẹlẹ̀?
So, ohun táwọn èèyàn sọ fún mi nípa ẹ, òótọ́ ni. Pé o ti ń tẹ̀lé guy kan káàkiri. Ọlá, but why? Kí ni mo ṣe fún ẹ? I mean, kí lè ṣe mi? Tí bá tiẹ̀ ṣe, ó yẹ kó pè mí kó sọ fún mi náà. Why tó ṣe báyìí fún mi? Anyway, má ti jẹ́ kí n judge ara mi àbí kí n má judge ẹ. Bóyá kí n má lọ ṣe mistake. Má bínú. Ta làwọn?
Ó ṣáà rí pé ní ọ́fíìsì la wà, CV mi ni mo mú wá fún wọn.
Ìtumọ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé nígbà tí ojú ẹ̀ ò fò, tétí ẹ̀ ò di pẹ̀lú nǹkan táwọn èèyàn náà ń bẹ̀ sọ́n gbòòrò. Ṣé o rí i pé irú ìjókòó wa báyìí, ìjókòó olólùfẹ́ méjì ni, ó tún wá ń bi mí léèrè bọ́tà dọ́tí.
Bọ́lá, má ṣe báyìí fún mi náà.
Who is this?
Bọ́ èmi àti àjà tẹ́lẹ̀ náà.
Babe, who is this?
Yes, darling. Ah, I'm so sorry. Pardon my manner. Ex mi ni.
Oh, really?
Yes.
Ọlá, èmi ex ẹ.
Okay, Ọlámídé, inú mi dùn pé ó jẹ́ kí n mọ̀ pé ex ẹ ni. But tó bá jẹ́ pé ex ẹ lójú, ó yẹ kó mọ̀ pé ìwé téèyàn ti kà kọjá èèyàn kí máa ń padà ṣí mọ́. Ká wá ní ex ẹ ní ojú tó dẹ̀ fi mọ̀ràn wò lóòótọ́. Ó yẹ kó ní tìjú, ó yẹ kó mọ̀ pé tí onílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwe pé ilé tó ń lọ nìyẹn. Baby, let me tell you something. If I promise you, I will always treat you like the beautiful queen that you are.
Kíyàn lójú kó má fi mọ̀ wò. Wọ́n ní kó jẹ́ kó lé gungun ni. Wọ́n ní kó sọ́nà ó lẹ́ran wà ń bẹ̀. Tí nǹkan bá ti bọ́ mọ́ wọn lọ́wọ́ tán ló máa ń máa káàkiri.
Because ẹran wà ń bẹ náà ni lóòótọ́, òun náà wá mọ̀ pé òun sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù.
Thank you, darling.
I love it.
Ọlọ́pàá, ẹ̀yin náà ẹ wò, tó bá yẹ pé ẹ̀yin ni, tó bá yẹ pé àbúrò yín ni ọmọkùnrin tó wá fóbìnrin ní kidney, tó wá di at the end of the day ó wá lọ fẹ́ lómi, kí ló máa ṣẹlẹ̀? Ìkànnà ń perú ẹ̀. Díẹ̀ ló kù kí àbúrò mi kó parẹ́. Òun nìkan ni mo ní nílé ayé ibi mi ṣe wà mí lẹ́lòmíì. Ní fún wa rò pé tí bá kidnap òun kí n sọ fọ́pọ̀ ẹ̀ kókó fún mi ní kidney ẹ̀. Mi ní nǹkan tí mo fi kidney ṣe. Màá gbà máa sọ̀dànù sígbó ni. Kóun àti àbúrò mi jọ wà ní same level. Tí kú bá dé kó dé. Abẹ́lẹ̀ dà sí àbúrò mi ò ní kúkú kankan. Torí pé òun nìkan ni mo ní lálábàárò àtàlábàsọ. Àwa méjì nìkan náà la wà lọ́wọ́ àwọn parents wa. Ó wá dé, ó wá gba kidney tán, ó wá sá lọ. Ìdí nìyẹn tí mo ṣe kidnap ẹ̀, tí mo ṣe fẹ́ gba kidney ọkọ ẹ̀.
Ó dáa. Arábìnrin, ṣé o mọ̀ wípé nǹkan tó ṣe kò dáa rárá? Irú ẹ̀yin báyìí lẹ máa ń jẹ́ kán ṣépè fún àwọn obìnrin tó kù. Èèyàn ṣe ẹ́ ní adúró rabata rabata báyẹn, ó lè padà fi ibi sán fún padà. Why will you do that? Kò ṣe nǹkan tó dáa rárá o, kò dẹ̀ ṣe nǹkan tó bójú mu. Ìwọ ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ìgbésí ayé ẹ̀. Ó nà ó, ká ní kò ṣe pọ́lọ́ tó fẹ́ save ẹ àti ọkọ ẹ. Ẹ ló jẹ́ ká ṣe ọ̀rọ̀ ìtúnà. Ká ní kò rí bẹ́ẹ̀, nǹkan tá à ń sọ kọ́ làwọn máa sọ. Ò bá ti lose ọkọ ẹ̀, ìwọ pàápàá kò ṣọ́ọ̀pọ̀ ọ̀rọ̀ máa wà live. Because láìpẹ́ tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ sí ẹ, lóko ẹ ti ń sáré sọ́tún sáré sósì láti lè kó ẹyọ nínú ẹ̀. Irú wàhálà yẹn ló wà tó fi ní attack. Ká ní kò tètè rẹ́ni rescue ẹ̀ ni, ọkọ ẹ̀ náà ò bá ti bá nǹkan tá à ń sọ yìí lọ. Ẹ ò wá fi àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò olè, ẹ òfin fún ẹ ní wàhálà tí ó sì òfin fún ẹ káàkiri. Ẹ ah, ọ̀gá. But madam, ẹ̀yin náà ti ṣe bí ẹ̀ ó kù díẹ̀ káàtó. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, you don't have to take the law into your hands. Either kẹ́ lọ sọ́dọ̀ àwọn human rights kán jà fún yín, àbí kẹ́ fìjà fún Ọlọ́run ọba jà, nítorí pé ẹ lè dájà ara yín gbé. Òun ló ti délẹ̀. Ẹ̀yin náà wo nǹkan tó dá sílẹ̀ fún yín. Nínú nǹkan tó wà lẹ́sìn, ẹ̀yin nìkan lẹ kidnap èèyàn, ẹ̀yin nìkan lẹ fẹ́ pààyàn, tó túmọ̀ sí wípé attempted murder no charge yín fún. Anyway, ní nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Àwọn ti ṣe mistake already. Ẹ̀yin náà tún wá ti ṣe nǹkan tó tún ju tiwọn lọ báyìí. Kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe ju wípé tó bá di ọjọ́ Monday, a máa charge yín sí court. Bóyá tẹ́ bá délé ẹjọ́, tẹ́jọ́ bá wò yín sòsò tó wò kó fẹ́ ràn yín lọ́wọ́, òun fẹ́ ṣe yín láàánú, ó lè fi yín sílẹ̀ kẹ́ máa lọ. Tó bá dẹ̀ tún jẹ́ pé ìdàkejì ẹ̀ ló bọ́ sí, bọ́lá ṣe gbà tiyín nìyẹn, ẹ má gbá kámọ́.
Officer, ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, pẹ̀lú nǹkan tí sister mi sọ kalẹ̀, ṣé a lè yanjú ẹ̀ láàrin ara wa nígbà yẹn má dọ̀rọ̀ court?
Case ẹ ti jù báyìí lọ. Kò ń ṣọ̀rọ̀ tèmi mọ́, ó ti di ọ̀rọ̀ ìjọba. Ṣé mi yín ṣe the only help tẹ́ lè ṣe fún àǹtí tó wà bí ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó strong tó máa stand fún ní court, torí kó tó bá di Monday, wọ́n máa gbé lọ sí court. Ṣé
Alámìdí.
Officer, Take her away.
Sir. Brọ́dà mi, àkànnà lákọ ni mo wà bí ìbọn àríra.
Ẹ mọ ìsọlẹ̀ kan, ẹ lọ wá lọ́ọ̀yà tó strong. Lọ́ọ̀yà yẹn ló máa ṣe gbogbo tẹ́ fẹ́ ṣe ti gbọ́. You can go.
Sọ wá kó má ṣe gbàgbé, ojú ṣá la fi ń mọ àìsèpò, ẹnu la fi ń mọ àìsíyọ̀. Ọbẹ̀ tó bá lépo lórí, àtòkèrè la ti ń mọ̀ ọ́. Ọ̀rẹ́ pẹ́ o, aṣiwèrè gbàgbé ọ̀rẹ́. Ọ̀rẹ́ pẹ́ ọ̀rẹ́ jìnnà, aṣiwèrè gbàgbé pátápátá. Oníkẹ̀kẹ́ ti filẹ̀kẹ̀ dọ́pọ̀, ẹ wáyé aláìmoore. Ẹ wá wáyé aláìmoore o. Ẹ wáyé. Àjàmú máa ti fi sáré gbẹgbẹ̀ta, bàbújẹ́ máa ti dolóhùn. Abẹ́rẹ́ jáde tán, àkísà máa mí yọ ṣẹ̀ṣẹ̀.